Àbẹ̀kẹ́. Adéròjú mà ni. Àbẹ̀kẹ́.
Gbéraga, gbéraga, Àbẹ̀kẹ́ gbéraga.
Ẹ dàpẹ́ ẹ ti sìn wọn.
Olúwa mi.
You can hear that my voice is not audible. Instead of the two of you to shout and call her.
Ẹ̀yin olúwa mi, ẹ̀yin náà lẹ sọ wípé.
Shut up!
Ẹ̀yin náà lẹ sọ wípé.
I said shut up.
Oh, me love you, die, die, yeah. Mayowa. G-Mix. For my little child, I've got my eyes on you. That my dream will come true, you're gonna be my wife. It's been a long while. I've been looking for you though. Sometimes I used to really wonder why I love it this much. I will love you, love you, love you, love you more and more. Within the course of a very little time, baby. Love you no be small. Ìyàwó mi, Àṣàkẹ́ mi ni o. Oh, oh, I just wanna be with you, yeah. To be my woman, daddy, baby, yeah. Jábẹ̀rẹ̀ sí ń jójó, jábẹ̀rẹ̀ sí ní jójó. From my heart, girl, I give you my soul, my body, baby. Àṣàkẹ́ àyà.
Tí nǹkan bá ṣe Àbẹ̀kẹ́, nǹkan máa ṣe mí.
Irọ́, lies.
Irọ́ máa kọ́. The creator respects his promises. My dad told me that a man that doesn't respect his promises is not worth being a man. I promise you that no matter what happens, I will never leave you for anything in this world. But if death take you ahead of me, I'll join you the next minute. And I mean it. And they are my words.
Sísá Fáyẹlé.
Ẹ̀yin nìyẹn, bàbá Àlàdé.
Èmi mọ̀ ní. Ọmọ ní ìsinsìn. Ọmọ ẹ̀ ni mo rí ní ìsìn. Kí ló dé tó wálé ní gbogbo àsìkò táwọn ẹgbẹ́ rẹ̀ ń bẹ nínú kíláàsì? Lọ́ba ní olé òun, ó ṣe lé láì ṣe pé ọmọ pọmọ mi ni. Àì máa lájá kásájà rẹ̀ lóko lèmi náà fi tẹ̀lé wá pé tó ẹ̀ ń gbogbo ohun tó bá ṣe dáríjì o, ọmọ ẹni o, kò jẹ́ bó ti jẹ́.
Ó sọ ẹ̀ṣẹ̀ tó ṣe fún bàbá ẹ̀.
Mo wí wọn, mo wí wọn.
Ó wí wọn.
Ẹ ọ sọ kínní ọ̀hún fún mi, ó rojọ́ ọ̀hún tabataba. Ẹ mọ̀ pé iná ọ̀rọ̀ àwọn ìpápánu sùkú. Ọmọ ẹ̀ ní òun jẹ ehoro sùkú. Ẹ ńgbà tí mo sì bí ó lóun ọ̀mọ́mọ́ àbí sọ ọ̀mọ́mọ́ ni.
Ìmọ̀ mọ̀, mo rí kinní ọ̀hún funfun ni mo bá pa. Mo sún ǹgbà mo ń jẹ́ pàápàá mo tó mọ̀ pé mo ewúro mo ń jẹ́.
Ṣé ẹ̀ ń gbọ́ bóyá ń sọ̀rọ̀?
Ó ló dí ẹnu òun kóun tó mọ̀ pé ehoro.
Ẹnu ẹ̀ ló tó mọ̀ pé ehoro.
Ó ti regret bó ṣe wà.
Ṣé irú ọmọ tẹ bí? Ó meworo má dà ó ṣá kò mọ̀ pé woro ni. Ó mu ó súná kò mọ̀ pé woro ni. Títí tó fi dí ẹnu ló ṣe àwọn mọ̀ pé woro ni. Àwa náà mọ̀ọ́mọ̀ ní skul àfi sọ pé kó máa lọlé. Pé so ẹ máa mú ẹ jẹ́ kó máa tẹ̀lé yín lọ.
Ẹ wo, ẹ dákun, ọ sọ̀rì. Torí ẹ̀ náà mo fi tẹ̀lé wá. Ọ sọ̀rì. Ẹ bá òun dá padà sínú kíláàsì. Mọ́sùkún onírọ̀rẹ̀ fún.
Ẹ padà sí bíbá yìí. Ṣe rí ọmọ yín yìí, ó tiẹ̀ ti rí, mo ti rí gẹ́lẹ́pẹ́ yín gangan ló jọ. Ẹ irú ìró níborùn, ọmọ tẹ́kùn bá bí ẹkùn ní òjọ. Ẹ mọ nǹkan tó kù tó yẹ kẹ́ ṣe fún. Ẹ bọ́ wọn ṣe dá lẹ́nu ẹ̀, ó kọ̀ yẹ kẹ́ mú kẹ́ falà sí látòrí. Kẹ́ fà látòrí ni o, kó wá díẹ̀ kẹ́ bíbá kó lè jọ yín.
Fáyẹlé.
Ẹ máa lọlé pẹ̀lú ẹ.
Fáyẹlé. Jama. Jama. Fáyẹlé. Ẹ má máa sọ.
Ah, Saburi, mo rí ẹ o.
Yóò máa bára nù kiri.
I see you, I saw you. Lórí burúkú. Ẹ ti lọ kọ́kọ́ kọ́kọ́. Mo ní jẹ́.
Àṣẹ yóò máa bára nù kiri oníranù.
Ọ̀gá wa dẹ̀ wá rán.
Ẹ ọ̀gá ló ń sáré kiri. Adéyọjú o! Kò sọ́mọ náà tí ó jọṣẹ. Adéyọjú international onípákó. Highlander onípákó.
Àì kí ni ẹ?
Highlander onípákó. Lincoln Navigator onípákó.
Can I see you?
Adéojú ooo! Adéojú ooo!
Kí ni?
Kò dáhùn.
Orí ò ní làákàyè rárá ni.
Kí ló rí jàre?
Nígbà tí ó pèèyàn, tó kíyàn, tó kíyàn, tó pèèyàn, tó kíyàn, tó pèèyàn, tí ó dẹ̀ lóhùn, kí ló máa ṣe?
Ẹ ẹ ẹ mo tún tẹnumọ́, mo tẹnumọ́. Ẹ
Ògbóni ń pè mí lé o, wọn lọ. Wọn lọ kí là jẹ́ pé o, wọn lọ. Ògbóni ń pè mí. Ọ̀gá ẹ káàbọ̀, ẹ káàbọ̀ ògbóni. Ògbóni ń pè mí lé o, wọn lọ. Wọn lọ kí là jẹ́ pé o, wọn lọ. Ń dẹ̀ pè mí dẹ̀ lé lọ, òṣòwò lọ́dún yìí. Ògbóni ń pè mí lé o, wọn lọ. Wọn lọ kí là jẹ́ pé o, wọn lọ.
What is going on gangan?
Mi tẹ́ mọ tó Mi mọ̀ ara.
Àsìn kí ló ń ṣẹlẹ̀ sọ́gà?
Ẹ rọra mọ tí lálẹ́ yìí àwẹ̀, ẹ rọra mọ tí lálẹ́ yìí. Nkẹ́gbẹ́ abá kan kókó la má tẹ̀sí àwọn nǹkan wo. Nkẹ́gbẹ́ abá kan kókó la má tẹ̀sí àwọn nǹkan wo. Ẹ lajú yín lẹ̀ ohun kò nìkan yìí má tó gbé. Ẹ lajú yín lẹ̀ ohun kò nìkan yìí má tó ń gbé. Àìsùn àṣemọ́jú làwa má ṣe ọmọ àwo ẹ má mọ̀ tí òun kí. Ìkílẹ̀ àmẹ́mi má ìsù èmi tẹ́ àmọ́ àmọ́ kóṣó. Ògbóni, ẹ ti ń lọ rẹ.
Ẹjọ́ ní bàbá o, ẹjọ́ lọ́sùn ó bọ̀ sùn. Ẹjọ́ lọ́rọ̀ ṣòro, káyé kó lè gún.
káyé kó lè gún,
Ẹjọ́ ní bàbá, ẹjọ́ lọ́sùn ó bọ̀ sùn. Ẹ jẹ́ kó ní bàbá o, ẹ jẹ́ kó lọ́sùn bọ̀ sùn. Ẹjọ́ lọ́rọ̀ ṣòro, káyé kó lè gún, káyé kó lè gún. Ẹjọ́ ní bàbá, ẹjọ́ lọ́sùn ó bọ̀ sùn. Ẹjọ́ ní bàbá o, ẹjọ́ lọ́sùn ó bọ̀ sùn. Ẹjọ́ lọ́rọ̀ ṣòro,
káyé kó lè gún.
Ifá lóde ọ̀rá gbámú rágbámú, èmi náà lóde ọ̀rá gbámú rágbámú. Ikú má torí àwakọ̀ dúdú, ìyẹ̀rọ sùn, má torí àwa sùn fọ́fọ́fọ́, àìgbọ́kú nílé alábàáwọn, àìgbàrúwẹ̀. Ẹ jẹ́ kó ní bàbá, ẹ jẹ́ kó lọ sùn bọ̀ sùn.
Ẹ jẹ́ kó ní bàbá o,
ẹ jẹ́ kó lọ sùn bọ̀ sùn. Ẹjọ́ lọ́rọ̀ ṣòro, káyé kó lè gún.
Orí mi rèé o.
Orí mi rèé o.
Ifá gbè yín o. Ọ̀rúnmìlà gbè wá o.
Àṣẹ.
Asọ̀sẹ̀ yá ṣe tè tó ń bọ̀ o.
Àṣẹ.
Àṣẹ o. Yóò ṣe o.
Ifá wọn ní ọtí lọtí ẹjọ́ òbí òbí ìmọ̀ràn. Ẹmu tá a rírí lẹ́mú ara jóńjó. Ó dá fún kékeré pàpó bùfágbà pàpó. Wọn láwọn kékeré pàpó wọn ìtí ẹjọ́ wíwí. Wọn bá ti bá wọn rò ṣe ni wọ́n ṣẹ́gun. Àgbà pàpó wọn ìtí ẹjọ́ wíwí. Wọ́n bá wọn rò wọ́n ṣẹ́gun. Ẹ awo aṣẹ́gun ọ̀tá o. Awo arẹ́yìn odi o. Ọ̀sẹ̀ tá à ń ṣe lónìí àní fi ṣàṣemọ́. Àṣeṣe tún ṣe ni. Ọ̀sẹ̀ ní kò ṣe máa lára. Kàkà ní kò kàn àgbàgbà. Takẹsẹ ló ń ṣe láwùjọ òwú. Togun sẹ́ǹsì á ṣe láwùjọ goko. Ìrísẹ̀ ó ṣẹ̀ sówó, ó ṣẹ̀ sọ́mọ, ó ṣẹ̀ àìkú baálé ọ̀rọ̀. Awo.
Ẹ ṣeun. Awo.
Atare rèé o. Sọ́sọ́sọ́ nílé atare kún. Atare kò dí tiẹ̀ láàbọ̀ rí. Ilé wa kún fowó, a kún fọ́mọ, a kún fúre gbogbo, àìkú baálé ọ̀rọ̀, á jẹ́ tiwa o.
Ó ṣeun àwo.
Obì rẹ̀ rèé o Ifá, kò jẹ́ ó jẹ́ wá sí o. Ká ṣàṣeyẹ o. Adìẹ rẹ̀ la gbé kalẹ̀ yìí o. Kò mọ̀jára ó ní wá o. Gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ níyẹ kókò lákùrọ̀. Kò jẹ́ ó dẹ̀ wá lọ́rùn o.
Àṣẹ.
Àdúpẹ́ o, ìrùlájà fi yan olówó ẹ̀.
Àdúpẹ́.
Orin.
Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́.
Orin, orin, orin.
Wọ́n ní ifá lóde ọ̀rágbámú rágbámú, èmi náà lóde ọ̀rágbámú rágbámú. Ikú má torí mi pọ̀ dùndún yẹ̀rò sùn, má torí mi sùn fánfánfán, àìgbọ́kúnlé alábàáwọn àìgbàrú ẹ̀ lẹ́gbín. Òtúrúpọ̀n méjì kó máa pọ̀ tá a wá pa o.
Àṣẹ.
Òtúrúpọ̀n kó máa pọ̀ tá a wá pa o.
Àṣẹ.
Èṣù ọ̀dàrà à ń pè ẹ mọ̀ pé èṣù lèké.
Ẹ má pè fálọ́lẹ̀.
Ẹ
má pè ṣù lèké o. Ẹ má pè fálọ́lẹ̀. Ẹ má borí ejò orí ajá. Orí ajá.
Ẹ má pè
ṣù lèké.
Ẹ má pè fálọ́lẹ̀. Ẹ má pè ṣù lèké o. Ẹ má pè fálọ́lẹ̀. Ẹ má borí ejò orí ajá.
Ẹ
má pè ṣù lèké. Ẹ má pè fálọ́lẹ̀.
Ìjànrígí awo ìjànrígí ìjànrígí awo ìjànrígí ìjànrígìrígí jàngàdán dífáfọ́ Ọ̀rúnmìlà ńjọ́ bàbá dádìgbé tí wọ́n ní kú dé. Fagúnugún bọ́ fáwọlé alárápá àwòdì bó ṣe àyíwò kejìrò pátí òrùbọ̀kún awọ aráta mímọ́dẹ. Agbọ́nmi ní wọlé ẹja apàjùbà ní ìgbàlẹ̀ àparò jẹ gbogbo tùlù wọ́n fi fọ́jú ògúrù tó dífá fún lásìgbò gẹ̀gẹ́ ìtàn kọ́lé rẹ̀ tán láyé tán tó ń lọ pilẹ̀ tọ̀run. Awo.
Àwo ń jẹ́.
Ifá kì í o.
Èmi náà kí fá o, mo ṣe fá pẹ̀lẹ́.
Ifá sì ń pẹ̀lẹ́. Ifá lórí ìbéèrè tẹ́ béèrè fún orí bọ́mọ yóò ṣe là yóò sì níṣẹ́ rere lọ́wọ́ tí ó là tí ó lù ní ìbéèrè yín dúró lé lórí.
Bẹ́ẹ̀ ni awo mi, ifá rẹ̀ jánà. Ohun tí mo torí ẹ̀ dífá nìyẹn. Mò ń wáṣẹ́ olóore fọ́mọ mi. Mò ń wá kí ọmọ mi náà kó rílé ayé gbé, kóun náà ṣe lé ayé. Àwo lèkélèké ló mọ bá wọn ṣe.
Àṣẹ, àṣẹ.
Ò ní bá wọn ṣàwọ àparò.
Àwíṣe àfọ̀gbóhùn, àwíṣe àfọ̀gbóhùn.
Bẹ́ẹ̀ ni, ohun tí mo dáfá fún nù.
Ṣùgbọ́n Ifá wa ń kìlọ̀ o. Ó ní ká mọ́ fi ẹ̀tẹ̀ sílẹ̀ mọ́ palàpalàpá, kẹ́ ẹ gbé ní tí ẹ torí ẹ̀ dífá lẹ̀, kẹ́ ẹ wá tẹ̀lé ní tí Ifá ń wí. Ifá ń kìlọ̀, ó kìlọ̀ fọ́mọ yín. Ó ní bó bá ní lọ́kàn pé àìpẹ́ àìjìnà òun fẹ́ níyàwó, tó bá fẹ́ gbéyàwó wọlé, á ní kó má tí ì dánwò, kó má tí ì dánwò, nítorí pé ó léwu, ikú ń bẹ ńbẹ̀.
Ifá ń ṣèkìlọ̀ fún Fáyẹlé wípé kó má tí ì ronú ìyàwó lásìkò yìí.
Kó má dánwò.
Kódà wá bá ní béèrè lọ́wọ́ ẹlẹ́rìí ìpín àtòrí ẹni tí ò sunwọ̀n ṣe. Bá mi béèrè pé ìgbà wo ló lè fẹ́ yàwó sí.
Ilẹ̀ ọgbàyè afọkọ́yẹrí. Ifá ní ajá tá a wí lọ́ràn tí ó fẹ́ ní dájá lẹ́gbára gbòmọ̀mọ̀ tá a wí lọ́ràn tí ó gbà àdàgbò mọ́lẹ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ èèyàn tá a bá wí lọ́ràn tí ó bá fẹ́ káṣájú ẹ̀ bó bá ṣe fẹ́ ni kó máa ṣe fúnra rẹ̀ ní ó fọwọ́ àbámọ̀ bómi sẹ́nu. Ifá ní kó gbọ́ ìkìlọ̀ ibi tí ọ̀wọ́n ní méjì ti jáde. Ìkìlọ̀ ní o, kó ṣe sùúrù lórí ohun gbogbo.
Kò burú.
Tó bá tásìkò tó níyàwó, Ifá ó tọ́ wa sọ́nà.
Mo dúpẹ́.
Ẹ àìkánjú tó lé ọ̀rọ̀ o, ìgbà rẹ̀ tó fẹ́ ṣe o.
Awo mi.
Àgbọ̀ṣẹ̀ṣẹ̀ fàyàlé.
Ẹ ṣé.
Agbẹ́yìnkùlé mọyé odò tó wù.
Ẹ ṣé, ẹ ṣé.
Ìran bàbá rẹ la gbọ́ fátìbìtì rán. Ẹ̀yìn la bọ̀ pẹ̀lẹ́ lápò kórìkòrì. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
I'm going here.
Did you just call me dear? Are you stupid? Huh? Is something wrong with you? How many people do you see act nice to a prostitute? You want to go so? Do I need to come and give you a pat on the back? And you're ready to leave. You get up and go. No. If you see me on the street tomorrow and you say hello to me, nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ, ò ní délé ròyìn.
Tíṣà wa, ǹdẹ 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 ǹdẹ. Èwo lẹ kó sí? Kódà kódà, jókòó jókòó. Ọmọ mi ní pé ẹ fẹ́ rí mi.
Rárá, Daddy. Èmi ni mo sọ pé kó wá, pé kí n lè fi wọ̀nyí gẹ́gẹ́ bí ọkọ àfẹ́sọ́nà mi.
Lóòótọ́ gbọ́, tíṣà, ìwọ ni ọkọ àfẹ́sọ́nà ọmọ mi. Ah, àfẹ́sọ́nà àfẹ́sẹ̀ǹkùlé ni ń gbọ́. Àbó rí nǹkan tíṣà gan lóòótọ́ ń gbọ́ gbá kò pa kò pa àfẹ́sọ́nà àfẹ́sọ́nà bíi ti bò kí lẹ rò débẹ̀? Ẹ mà ríra yín o, ẹ kì í ẹ sọ́nù kòkò ṣé bí ẹran tọ̀bọ ni. À ń ṣègbọ̀nsẹ̀ àyàn wá ń yọjú. Ẹ ríra yín o, èmi ń jáde lóde. Àfẹ́sọ́nà àfẹ́sọ́nà kan àfẹ́sórí òrùlé ni.
Mo fẹ́ máa lọ.
Àbọrúbọyè nílé Ifá o.
Àbọ̀yẹ̀bọ̀ ṣiṣẹ́ o. Tánù.
Ẹ̀ka ẹ̀kú ṣe àsìkò.
Àyìndé, mi bí onígbàgbọ́ nìwọ nídìílé yín, èwo ló tún wá fatàbọ̀rú àbọ̀yé tiẹ̀?
Ní ilé ẹ̀yìn aláwo níbí, ṣé bá dùn àlẹ́ ń gbà lọ́dọ̀ àwọn onígbàgbọ́ lọ́nà, àdúrà là ń gbà, Ọlọ́run kan náà là ń sìn, bá a ṣe ń sìn lọ yàtọ̀.
Ó dáa, jókòó kó sọ ohun tó bá wá.
Ẹ pẹ́ fún wa.
Àṣẹ.
Ọ̀rọ̀ ọmọ mi Àlàdé ni wọ́n ló ṣe àṣemáṣe níléèwé.
Wọ́n ní ó ṣàṣemáṣe. Èmi náà gbọ́, wọ́n ló lọ́ọ́ jí wọn léwòrò, ó sún jẹ.
Ẹ̀yin náà ti gbọ́.
Mo ti gbọ́.
Ọ̀rọ̀ tó sojú ìlú Ọ̀fàràsì náà ni. Ṣe rí ńgbà tó rí bẹ́ẹ̀, mo lọ síléèwé wọn, mo wá lọ bá Fáyẹlé ọmọ yín tó jẹ́ ọ̀gá iléèwé rẹ̀ pé kó bá mi bá ọ̀gá wọn pátápátá, headmaster, kó bá sọ̀rọ̀ kí wọ́n lè dá ọmọ mi padà síléèwé. Ibi mo ti ń bá Fáyẹlé sọ̀rọ̀ lọ́wọ́, èsì tí Fáyẹlé ọ̀fọ̀ fún mi ni pé àkókò òbí lọmọ tèmi bí, ó lákòókò òbí ṣèṣán ràdàràdà, pé kàkà kéèyàn bí ẹgbàá ọ̀bùn, bó bá bí kan ṣoṣo ọ̀gá ó ló tó. Mo bá dá a mọ́ ẹ lẹ́nu pé ah, Fáyẹlé mi lọmọ ń bá wì, èmi sí Fáyẹlé tẹgbẹ́ ni àbítọ̀gbà àbítọ̀jọ́ orí. Ẹ̀yìn ìgbà mo sì wá rí bẹ́ẹ̀ ń tẹ jù wá lọ, ẹ̀ ń bẹ lókè pẹ̀ ni mo ṣe ní àní malájá kásájẹ́ lóko kí n wá bá yín.
Ẹ pé Fáyẹlé ká ẹ sọ fún kó dọ́mọ mi padà léèwé o. Òun ló lè mú inú tí ń bí mi rọ̀.
Àyìndé, sùúrù gidi ló ṣe ìdí rẹ̀. Ká gbà pé Ifáyẹlé ọmọ tèmi ni, àmọ́ òun ò fẹ́ kí ìwọ náà gbàgbé pé olùkọ́ lásán ni Fáyẹlé jẹ́ níléèwé ọ̀hún. Já wò báyìí, bẹ́ẹ̀mi bá wá pàṣẹ fún Fáyẹlé ọmọ mi pé ọmọ tí wọ́n fẹ́ lé níléèwé o kó dá padà, ṣé wọn ó tún pàṣẹ fún àwọn ọ̀gá Fáyẹlé tán níléèwé ni?
Ẹ ń dàbí ọgbọ́n sọ fún mi pé kò lè ṣeé ṣe nù.
Èmi ò sọ báwọn, àmọ́ tí mò ń gbìyànjú láti wí fún ọ ni pé bó bá ṣe ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú Fá tàbọ́pẹ̀lẹ̀ ló bá wá, lọ́gbọ́n ni wọ́n yọjú rẹ̀ fún ọ. Àwọn ò lè wọ́n yanjú.
Ṣé lóòótọ́? Bàbá Ifá, ṣé bí fáwọ̀fù tẹ̀ ń dá kì náà rè? Ẹ má ṣe á, ṣé ẹ̀yin kọ́ lè dáfá fún bàbá tó rira wípé ọmọ rẹ̀ ò gbọ́dọ̀ fẹ́ mi, tó bá fẹ́ mi kádàrá èmi àti ọ̀bára wọn mu, tọmọ wọn ò fi fẹ́ mi.
Àyìndé, ó mọ̀ pé Ifá ò ní balẹ̀ kó mọ̀ yanbọ, ọ̀pẹ̀lẹ̀ ò ní balẹ̀ kó mọ̀ sọ̀rọ̀. Níta bá bí fánífá ń wí fún ni, ehun iṣẹ́ tí Ifá rán mi sí ọ ni mo jẹ́ fún ọ nígbà òun.
Ifá ní kémi ọmọ fẹ́ yàwó. Ṣé Ifá fúnra ara rẹ̀ ṣé kò fẹ́ yàwó ńgbà tó wà láyé tó fi á jẹ́ pé mi ló ní kí n má fẹ́ yàwó? Ẹ̀ bá yé mi jẹ́ tán. Ọmọ yín náà tún dàgbà, òun náà tún jogún bàjẹ́, ń tún ba yé aláyé jẹ́. Ẹ bá ní tí fáfẹ́ ọ̀hún, ẹni tá ẹni kó fẹ́ ní lù lùkulù. Tó bá jẹ́ pé tó rira lèmi fẹ́, ṣé yóò bímọ tí ń jalè? Ṣé bọ́mọ tó bá bí fún mi ọmọ gidi ní ọ̀jẹ̀? Èmi wá bímọ, ọmọ mi wá ń jalè ńgbà tí mo lọ fẹ́fẹ́ kúfẹ̀. Ẹ báyé mi jẹ́ tán. Wọ́n wá ń sọ fún mi pé irú ròǹbòrùn, irú tokontilé, ìyẹn burúkú ọbẹ̀ tí ọ̀dà, irú bàbá lọmọ, wọ́n ń bú èmi bẹ́ẹ̀. Ẹ̀yin kẹfà látòkè títí dìsín. Ifá kọ. Ẹ wo sẹ́rí bó ti wà yín nísìn, ẹ kìlọ̀ láti rìnrìn àti ìhun tí ń fi ojú yín ọmọ yín rí, tí ń fojú ọmọ yín. Ẹ má tiẹ̀ jẹ́ àti bẹ̀rẹ̀.
Àyìndé.
Ẹ má pa Àyìndé mọ́. Ẹ má pa Àyìndé mọ́.
Kí ni ká mọ̀ pé?
Ẹ pé tó bá wù.
Àyìndé. Ẹ kú ilé o. Ifáyẹlé ọmọ mi. Lóòótọ́, ó ṣeé ṣe kẹ́yẹ ọ̀kín má lè fò láwùjọ ẹyẹ, ṣùgbọ́n gbogbo ayé ló mọ̀ pé ọ̀kín kì í ṣẹgbẹ́ ẹyẹkẹ́yẹ. Ọ̀kín rẹwà láwùjọ ẹyẹ. Adífá fún Ọ̀rúnmìlà bàrá Àgbọnnìrègún.
Bàbá mi, ẹ fọ̀rúnmìlà lẹ́nu ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ẹ jẹ́ kó Ọ̀rúnmìlà jókòó sẹ́gbẹ̀ẹ́ kan káwọn náà wá láàyè títí wa. Ẹ fọ̀rúnmìlà sílẹ̀.
Ṣùgbọ́n Ọ̀rúnmìlà bàrá Àgbọnnìrègún, mo fẹ́ kó rántí.
Bàbá mi, ẹ fọ̀rúnmìlà sílẹ̀, ẹ fi sílẹ̀ títí tí mo fi lọ sí skul, tí mo fi kàwé tán. Ọ̀rúnmìlà orí kankan ṣe sí. Mo rí mo wáṣẹ́ títí títí tí iṣẹ́ kékeré tí mo rí ṣe, Ọ̀rúnmìlà ò wá kankan ṣe sówó oṣù, owó oṣù tó ń ná. Ẹ mi ò mọ̀ tó bá yẹ pé ká ní pé mo lówó ni. Chief Akanji who me looking at me like a church rat. Ó sọ ọ̀rọ̀ oríṣiríṣi ọ̀rọ̀ ló sọ sí mi. Bóyá kí n tiẹ̀ kúkú po díẹ̀ nínú ẹ̀kọ́ ọ̀bànújẹ́ tó pò fún mi kí n fún Ọ̀rúnmìlà mu. Bóyá orí àpé, bóyá rí nǹkan ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Pé
Sir, I love Abeke so much. Her love is like a storm in my life.
Storm?
Yes, sir.
I'm sure you know the popular saying that goes, if a lion finds his way through to a baby elephant, it simply means the mother elephant is no more. You are everything to Abeke, which is why I'm coming to you to get through to her, because I wouldn't want to incur your wrath.
I'm glad. In fact, I'm impressed. Despite the things that the people have been saying about you, you have impressed me. Yes. But you say you love my daughter. You want to marry her. Have you spoken to her?
Yes, sir. I have, sir, but Abeke is very difficult.
Ronnie, it is you that is arrogant. Kenny, is this not how you used to work? That you want everybody to know you have money?
I admit that I'm proud. Mo gbà pé mo ní ìgbéraga. But sir, I would like to ask you this. Is it possible for any man my age, with the wealth I possess, wouldn't be proud? Besides, with time, I am sure that as I go older, I will become wise just as you are, sir.
Ọ̀dọ́mọdé olówó, alákọ̀wé onígẹ̀dú.
Yes, sir. Yes, sir.
All is well.
Thank you, sir.
All is well.
Thank you, sir.
Àbẹ̀kẹ́, Àbẹ̀kẹ́ òpó, òpó mọ́jà lẹ́kọ̀ọ́. Ńlẹ̀. Gbọ́, ẹni tó rí lọ́dọ̀ mi lọ́fíìsì, ó kúkú dà mọ̀. O lè sọ pé o mọ̀. Ohun tó wá sọ fún mi ni pé òun nífẹ̀ẹ́ rẹ, òun sì fẹ́ fẹ́ ọ. Àwọn ọmọ wo nǹkan.
Daddy, why can't he come and tell me himself? Tó bá jẹ́ kó fẹ́ fẹ́ mi, kó wá fẹnu ara ẹ̀ sọ. And I will tell him whether yes or I will say no.
Ẹ kò burú. He will come, yóò wá. Ọ̀ọ̀, yóò wá. Ètò rán èmi ni mo ní ń jẹ́ṣẹ́ fún àbí wọ́n lè rán níṣẹ́ ká máa jẹ́. Yóò wá. Àbí tèmi kàn ní pé mi fẹ́ kó máa ròyìn pé bóyá mo fẹ́ fi tipátipá fi ẹ́ fọkọ káyà gbọ́ra wáyé.
But Daddy, when? Ìgbà wo lẹ wá di mouthpiece fún Adéròjú?
Báyìí lásán, mi ṣe èmi àti ẹ̀ ṣe gbé ni. Wọ́n á dọ̀rọ̀ padà sí mi lẹ́nu wa. What is the meaning of that?
Ẹ má bínú.
Listen, ndànà, listen to me. Adéròjú ń bọ̀ wá bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó sì gbọ́ ohun tó fẹ́ sọ. Bẹ́ẹ̀ mo sọ, bẹ́ẹ̀ mo sọ. Ìwà ni, èèbó orí láti mú ọ báyìí. Tọ́rọ̀ bá di yìnmú yìnmú yìnmú, á rí ọmú bí kankan ni. Wọ́n ń torí.
Mo ti gbọ́. Mo ti gbọ́.
Gbígbéyàn kàwé ò máa ní gbéyàn lọ́gbọ́n o. Lómi kàwé tí ẹ bá gọ̀ ni. Wọ́n máa yí pé ìwọ gọ̀, wá rí Adé olówó gẹdú ńlẹ̀. À ń tẹ̀lé tíṣà, tíṣà, tíṣà oníṣòkòtò tínrín, ẹlẹ́wù funfun, ajímẹ́fun. Tẹ́fun bá tiẹ̀ jọ ògì, ṣé ẹ jẹ́ bẹ́ẹ̀ ni.
Wo bí ṣé bẹ́ẹ̀ ló ṣe ń kí bàbá ẹ̀?
Olúwa mi, don't stress yourself o. Orí ẹ burú. Ṣé bó ṣe kí bàbá ẹ nìyẹn? Ìyẹn ìrẹ́ ni mò ń bá wí. Orí rẹ burú. Orí olúwa mi ò kàn lóyún mi dáadáa. Tọ́lú tó fẹ́ kí.
Olórí burúkú òkúlùwà mi bẹ́ẹ̀ yẹn. Olórí burúkú wèrè aṣíèrè. Olúwa mi kò kí.
Good evening.
Yeah, yeah, this is a lovely looking sack.
Yes, it's a very beautiful sack.
Yes. Yes. Will you get back? Yes.
Do you want something?
Ma, please, ma, come and count this one. Time is going. I'm going back to gate.
I know, I know. Hold on for me. Tell Baba Tosin to also wait. Ẹ kà kó pé 16. I will come.
Okay, ma.
I'm coming. I'm coming.
All right, ma. Okay, ma.
You wanted something?
Yeah. Yes.
So, if you don't mind, I will.
Yes.
Because I'm in the middle of business.
Yes, I can see that. You're very busy. I beg you. Tried sack.
Kí ni ohun tó pẹ́ gbọ́n mi sí gan-an? Ìyẹn ni mo fẹ́ gbọ́.
Wọ́n fẹ́ fi mí lọ́kọ ni o. Báyìí, it's not funny. Ẹ dẹ̀ ń rẹ́rìn-ín.
I know it's not funny. God. Ẹ̀rín ẹ̀gbọ́n mi ní ń pa mí. Níbo ni a ti ń ṣèyàn láyé yìí? Gbogbo ẹni ọba mọ̀gbọ́n náà àwọn ọmọ gọ̀ bí kan ibi wọn bá máa gọ̀ sí ọ̀dà. Gbẹ̀gbọ́n mi ti lówó tó àwọn olówó á máa gọ̀. Wọ́n gọ̀ gan-an ni o. Gbẹ̀gbọ́n mi ti jáde tó tí wọ́n lajú tó ẹ̀ wá wo ibi tí wọ́n gọ̀ sí ibi bíntín. Anyway, ká má tún bú àwọn náà. Òye làgbà máa ń wò. Bóyá ẹ̀gbọ́n mi ti wòye wọ́n wòrìn rẹ̀, wọ́n ti sọ ọ́ tó lásìkò ti tó kọ́ ọ lọ́kọ. Wọ́n wá rí i wípé ìwọ náà dáńfó lọ dúró, ọ̀dá wà ní bí ọmọ inú àwùsá. Ni wọ́n fi wò pé
Bọ̀dá mi rárá, mo lẹ́ni tí mò ń fẹ́, àwọn náà dẹ̀ mọ̀.
ọ̀làfẹ́sọ́nà.
Bẹ́ẹ̀ ni.
Èyí ń bọ̀ ní ẹsẹ̀ Akíládé tí ń padà sẹ́yìn. Ọ̀rọ̀ kọ́ lèyí tí ń sọ òun kò sọ̀rọ̀ ń bẹ̀rẹ̀ rárá fi ọ́ lọ́kọ. Ẹ ń wo Àbẹ̀kẹ́, lọ fi ọkàn rẹ balẹ̀. Sọ́gbọ́ ẹni tó wọ́n bá dédédédé yóò ṣe ọ̀rọ̀ ọyìn ìsọ̀rọ̀ ìwọ
Mo ti mọ̀ pé tí bá ti wá rí yín, gbogbo ẹ̀ ti parí.
má para má pa ya kankan.
Àlàdé ńkọ́?
Ọkùnrin mẹ́ta ló béèrè wẹ́rẹ́ báwọn arìn bí ẹni tí ò léèyàn ìrìnkúrìn ọmọ yẹ. Àlàdé ò gbádùn tiẹ̀ bílẹ̀ bá ti mọ́ tó wò pé Ọlọ́run mo tún jí lónìí ọbọ̀ ọ̀tá tiẹ̀ ni. Tí ìyá náà bá ti jí láàárọ̀ báyìí kò tiẹ̀ ní kí ọkọ ẹ̀ gan pé ẹ káàárọ̀ ó ti jáde nu yọmọ jáde ní ọmọ takí pàù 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 bí iná gbó. Ọmọ náà sì jogún rìn kò sí wàhálà ṣebí yóò rìn yóò lọ rè mú nǹkan ní nǹkan lọ́kàn wọ́n sì lù ú pa yín sì sin fúnra mi.
Bọ̀dá mi, mo ti fẹ́ máa lọ, ẹ ṣé. Ẹ bá mi kí Àlàdé àti mọ́mì ẹ̀.
No, wait, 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 wait. This sun is too much. Why can't wait?
Ah, mo wà okay. Ẹ ṣé.
Okay.
Ẹ ṣé gan.
Ẹ jẹ́ kí n pa ẹ́ lẹ́sẹ̀ dà.
Ẹ má gbàgbé ẹ lẹ́ẹ̀ máa bá wọn sọ̀rọ̀.
Ah ah, màá débẹ̀ lónìí.
Mo jẹ́rìí yín, ẹ ṣé. Màá dẹ̀ bá yín mú nǹkan bọ̀ tí bá ń bọ̀. Mo kánjú wá ní o.
Ẹ ó dáa, ó dáa.
Bàbá mi, ẹlẹ́fẹ̀ẹ́ rí mi.
Bẹ́ẹ̀ ni ọmọ mi, mo fẹ́ rí ọ nítorí mo fẹ́ fojú rówó, mo fẹ́ fojú rọ́lá, mo fẹ́ fojú rí yìí. Ọmọ mi, mo mọ̀ pé o ò lókè mi lẹ́yìn ọ̀run, àbò ní bàbá mi yàtọ̀ sẹ́mi.
Rárá o, bàbá mi.
Ò káàrí ọmọ mi. Bó bá rí bẹ́ẹ̀, ṣé o mọ̀ pé a ṣe ọ̀sẹ̀ Ifá láìpẹ́ yìí? Ibi tá a ti wá ṣọ̀sẹ̀ Ifá, mo wá fèjì kẹta, mo gbòkó awo lọ, mo béèrè lọ́wọ́ ẹlẹ́rìí ìpín àtòrí ẹni tí ò sunwọ̀n ṣe. Mo ní kán bá wò wò ọ̀rọ̀ ọmọ mi, mo fẹ́ kí ọmọ mi níṣẹ́ gidi lọ́wọ́.
Mo fẹ́ kí ọmọ mi kó ra lé ayé, kó gbélé ayé déédéé. Mo fẹ́ kí ọmọ mi kó bẹ́gbẹ́ mu, kó bọ́gbà pé kó jẹun láwùjọ àwọn lọ́balọ́ba. Àmọ́ nígbà tí wọ́n gbé ọpọ́n Fáṣánlẹ̀, Ifá wa ń tọ́ka sí fún wa. Ifá ní ká mọ́ fẹ̀tẹ́lẹ̀ mọ́ palàpalàpá o. Ó ní lórí pé ọ̀rọ̀ ọmọ mi kó lè ríṣẹ́ gidi, kó lè rí ilé ayé gbé, Ifá ní ká gbé yun ti gédégbé. Ifá ní ohun tóun fẹ́ ká mójútó, ó ní ká kí ọ̀ ń lọ wípé o ò gbọ́dọ̀ tí ì dánwò wípé o ò fẹ́ bìnrin. Ifá ní bó bá ṣe pé o ti náfẹ̀ẹ́ sọ́nà tí ń bẹ lọ́kàn rẹ pé o fẹ́ mú wọlé, Ifá ní kó o jìnnà sí i wípé kì í ṣaya rẹ lásìkò yìí o. Mo tún wá tẹ̀síwájú, mo béèrè lọ́wọ́ Ifá, mo nígbà wo ni ó yẹ kó o fóbìnrin? Ifá ní tó bá tásìkò òun ò fi yé wa.
Kí má ti fẹ́ yàwó. What a good joke.
Ìtumọ̀?
Eré lásán ni.
Ọmọ mi, mọ̀ pé Fálékè, mọ̀ pèṣù ló lè, mọ̀ wọ̀run yànnàyànnà bí ẹni tí ò ní kú mọ́ o. Ifá ìparọ́ o, ọ̀pẹ̀lẹ̀ kì í tàn jẹ, ìta bá bí Ifá ní Ifá wí fún ni. Wò mí wò, Ifá ò sọ pé ò ní fẹ́ mi, àmọ́ ó ní kò ì tásìkò, ìpè tó bá tásìkò ó fẹ́ mìíràn. Ìdí rèé o, wọ́n nítorí pé kí ẹ̀mí rẹ kó bá a lè gùn, kó o bá lè lólé ayé pẹ́pẹ́pẹ́, kó o gbórí èké pẹ̀pẹ́. Ifá nídìí nù o. Olódùmarè ò ní ṣe ọ́ lábẹ̀mí kúkúrú. Iṣẹ́ tí Ifá rán mi ni mo jẹ́ fún ọ̀hún. Ifáyalé.
Àbẹ̀kẹ́. Àbẹ̀kẹ́. Sit down. You came in and you did not greet me.
Ẹ kúlẹ̀.
You think I am stupid when I told you not to be following teacher? That is why you are doing like this. Wo, torí ọ̀la rẹ ni o. It is because of your tomorrow. I think I'm stupid. Ó dà, ó dà, gbọ́. Tó bá jẹ́ wípé torí ọ̀rọ̀ yìí ló ṣe wá ń yàn mí lódì nínú ilé mi àtiwọ́ àtàdélékè, mo yọ̀ǹda yín fúnra yín.
Daddy. Oh, I see. Daddy, ẹ mọ̀ pé mi kì í kọ̀rọ̀ sí yín lẹ́nu.
Mo mọ̀.
And I'm not a disobedient child.
Bẹ́ẹ̀ ni, o kò ń bá mi ṣe ìjàkadì lórí eléyìí. Tell Faleye to come and see me when he has time.
Yes, Daddy. Can I tell him to come now?
Sọ fún kó rí mi tó bá ráyè.
Thank you, Daddy.
Oh. Oh.
Ẹ kúlé o, ẹ kúlé. Ìfàyẹlé, àpé ẹ kúlé. Ìfàyẹlé, ṣé o sí nǹkan?
Ǹlẹ́. Ifáyẹlé ọmọ mi, ọmọ adọ́fun ń bẹ lórí, ààrẹ lára òmùjẹja, ọmọ àsìkò aláàmúlóye, rọ́tọ̀tọ̀rọ̀ ọ̀tọ̀tọ̀ ń tọrọ ọ̀tọ̀tọ̀ lájẹ̀kọ ọ̀tọ̀tọ̀ lákéwé ẹ̀kọ́ dànù. Bó bá ṣe wípé ọ̀rọ̀ Àbẹ̀kẹ́ tá a sọ fún wọn ló bomi tútù sí ọlọ́kàn, mo fẹ́ kó o padà o, òde àdáni, mọ́ ríro, mọ́ tiẹ̀ rò rárá, nítorí wípé ẹni tó sáṣọ síta ni mo ń bẹ̀rù òjò, ẹni tó wẹjú òun lẹ̀rù ń bà ó, ò lè fàbẹ̀kẹ́ o.
Bàbá mi, kò lè ṣeé ṣe. Mi ò lè fi Àbẹ̀kẹ́ sílẹ̀. Tó bá jẹ́ pé torí ẹni pé mo ń bá yín gbélé lẹ ṣe ń lo opportunity láti máa fi sọ gbogbo nǹkan tẹ́ ń sọ fún mi yìí, màá fi lé yín sílẹ̀, màá lọ gbalé tèmi.
Tánu?
Èmi ni o, ẹ káàsán.
Àbẹ̀kẹ́, máa wọlé bọ̀.
Ẹ káàsán sá.
Àbẹ̀kẹ́.
Ẹ káàsán.
Ọmọ ẹni pupa tí ń gbéyàn pupa fàlejò pupa lórí ẹni pupa.
Ẹ ṣé.
Ojú ń tàlejò pupa, ojú ń tiyán nú odó pupa, ojú ń tọbẹ̀ nú àwo tó ń gọran pupa.
Ẹ ṣé sá.
Gbogbo lè ń kọ́?
A wà lálàáfíà.
Jókòó.
Ẹ ṣé.
Pẹ̀lẹ́, ó wá bẹ ọkọ rẹ wò.
Bẹ́ẹ̀ ni sá.
Bá mi, ọ̀rọ̀ tẹ́ sọ fún mi nísìn, mo fẹ́ kẹ́ ẹ tún sọ lójú Àbẹ̀kẹ́, kóun náà fi ti ara ẹ̀ gbọ́.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni.
So what do we do now?
I told him that nothing can separate us. If you want us to put an end to this, we will. But if you want to stay with me, I will definitely stay with you.
Tíṣà wa, ǹdẹ́ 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 ǹdẹ́. Jókòó. Tíṣà wa.
Yes, sir.
Èmi ni mo rán Àbẹ̀kẹ́ pé kó sọ fún ọ pé kó yọjú sí mi. Hmm?
Ó sọ bẹ́ẹ̀.
Don't think that I'm a wicked man o.
Yes, sir.
Nítorí when you start having your own children, gbogbo ohun tí mò ń ṣe yóò yọ. Ọjọ́ ọ̀la ni.
Yes, sir.
Torí ọjọ́ ọ̀la ọmọ mi ní ẹ̀ẹ̀kan tí mo bí náà nù. So kìí ṣe pé bóyá mò ń bọ́ ọjà àbí bóyá mo ní ọ sínú àbí nǹkan.
Wọn lálejò.
Ọ̀rọ̀ mi ò yé ọ.
Mi wá ní rẹ́gbọ́n mi.
Ah, Àyìndé.
Ah, ẹ̀gbọ́n mi. Káàmù wò yìí.
Ah, ah, ebi wọ́n ló ọmọ rìn ní ebi àfẹ́sọ́nà Àbẹ̀kẹ́ rẹ̀.
Ní ta ni? Sísà oko, ọmọ babaláwo nílé ẹ̀yìn alàgbà baptist, olórí ìjọ sẹ́ẹ̀tì ẹ̀ mọ̀ pé oyin mánú ìlú yìí eléyìí wá dúró nù ilé yín, olóhùn fẹ́ fẹ́ Àbẹ̀kẹ́. Ẹni tí mo mọ̀ dáadáa ni ìyá rẹ̀ níyàwó kẹta nílé bàbá rẹ̀, òun náà sì dúró, bàtà tí bàbá rẹ̀ bọ́ọ̀lẹ̀ ní ọwọ́. Ẹ dákun, bẹ́lẹ̀ yìí bá fẹ́ Àbẹ̀kẹ́, ìyàwó mélòó rẹ̀ mọ̀ tí ó fẹ́ lé eléyìí? Mo mọ̀ òsì ń rún ìdílé wọn gidi ni o.
Òsì ràn wọ́n bàjẹ́bàjẹ́. Bó ti wà yìí, òsì yálé ni wọ́n kọ́kọ́ ń pè é. Ńgbọ̀ wá ya ni wọ́n yí okọ̀ ẹ̀ padà ni wọ́n sọ ọ́ di fáyálé. Ẹni mọ̀mọ́ gan ni bó ti wà yìí, èmi ò lè gbà ẹ̀yìn wo tíṣà oko tí ẹ̀gbọ́n mi bá gbà, ẹbí ò lè gbà kọ́ fábẹ̀kẹ́ o. Tẹ́bí bá sì wàá gbà, èmi ò ní gbà. Over my dead body. Bí mo ti ń wọ yìí.
Àyìndé, ṣe sùúrù. Èmi mo ránṣẹ́ pé.
Ẹ̀gbọ́n mi, ẹ má ní ní sùúrù o. Gbogbo nǹkan kan ní sùúrù máa tún ṣe o. Téèyàn bá fi akédìdì nílẹ̀ kó sòkú ìyá rẹ̀ bó ṣe fẹ́, yóò sùn jẹ́ o. Eléyìí ọba nǹkan jẹ́ ọjà jáde mo ti ń wọ yìí. Ah! Mo ní kó dìde.
Kí ló ṣẹlẹ̀? What happened? Daddy, what happened again?
Orí èbó tí o mọ̀ fún ni.
I don't care for that. Ah, ìṣèyàn làjú ẹlẹ́kẹta lùbọ́wọ́ ni.
Bàbá mi, ṣé lóòótọ́ ni wípé ìyàwó níní àti òṣì jẹ́ àjogúnbá nídìílé wa?
Ìfàyẹlé, mo fẹ́ kó o mọ̀ pé gbogbo ẹ̀dákẹ́dá tí ó bá jogún kógún, ìtànkítàn nírú wọn máa ń pa. Nítorí ńgbà wáṣẹ̀ nígbà Ọ̀rúnmìlà bàrà.
Bàbá mi, ẹ fọ̀rọ̀ Ọ̀rúnmìlà sílẹ̀. Ọ̀rúnmìlà kọ́ mò ń béèrè lọ́wọ́ yín. Ìbéèrè tí mo béèrè ní kẹ́ dá mi lóhùn.
Ìfàyẹlé, ojú sọnù mo rí mú yìí. Olójó ń gbòdú àwòmọ̀jáwó lọ.
Bàbá mi, ẹ má bínú sí mi. Mo mọ̀ pọ́rọ̀ tí mo sọ ti pọ̀ jù. Ẹ má bínú.
Má bínú sá. Ọ̀rọ̀ owó ni.
Ah, bínú kẹ̀, irú mi ní bínú. If a poor man fighting with a rich man, na winch dey do am. Èmi ò bínú o.
Ok. Ẹ ṣé sá. Kí lẹ fẹ́?
Firstly, I'm Mr. Ayinde, a younger brother from Abeke's father.
Okay.
Yeah, àbúrò bàbá Abeke ni.
You're welcome.
I hear something that you have interest in Abeke. You want to marry her as your wife. Yes or no?
Bẹ́ẹ̀ni sá.
Ah! You don't marry Abeke. Yes. Now true, true. If I say something inside family, no person can tackle me. No person or person or group of person to challenge my authority. They know me well.
All right.
If I say something, it's authentic. You don't marry Abeke.
Okay.
But you have one obstacle. Now one young man. How can I call that boy man? One stupid boy, because it's a boy. Now in the problem, he dey threaten Abeke, threaten am, threaten am. Ah, and Abeke no like am. I want Abeke to marry you. You have money, exposure. Ah, people know you as a person. So I want you to do something with that boy. With your money where you get, your personality, your sociality, do it. Spend money on that boy. Useless am. Let that boy realize they are nothing.
Okay. Ẹ ṣé sá. Thank you very much.
Thank you.
Let me ask you. Ṣé ti kọ́lé?
Ah. Mo ti kọ́ kékeré kan tá à ń fi orí rọ̀ sí. But if I have another one, I will happy.
Okay. You know what? When you are ready to build a bigger one, I want you to come to me and I will supply you every plank you need for that house. Lọ́fẹ̀ẹ́.
Ah, thank God. Ah, hey, my God. My God. Ah, like, see, dem gather together for this town. Wọ́n á máa wá sórí burúkú ọ̀rọ̀. Wọ́n á máa ní Adéròjú onígẹ̀dú. Èèyàn burúkú ni. Ẹ gbọ́ sí èèyàn burúkú rè.
Ẹ wo, bá mi, sorry to interrupt.
Interrupt.
I will interrupt everything. Ṣẹ̀dá àwọn tó sọ bẹ́ẹ̀, wọn ò ní kú re.
Bẹ́ẹ̀ni, they are mad yo.
Kò ní bẹ́ṣọ́ fún wọn.
Àṣẹ.
Wọ́n sínwín, they are crazy.
Baba, even you sef, e no go better for you.
Eh?
Confirm.
Me?
Oh, sorry.
Okay, ta. Okay, thank you. It go better for gbogbo wa. That boy, find something to do with that.
I will, sir. Thank you very much. All right.
I hope there is no problem.
No problem? I clearly do not have a problem, but I cannot say the same for you, which is why I am here to do you a favor. Hmm?
Olúwa mi.
Yeah. Kó lọ fi tún ayé ẹ ṣe.
1 million naira for what?
Yes, it's just a kind gesture, you know, for you to sort out yourself.
Are you assigning any project to me or what?
A project? If I wanted to assign a project to someone, I know where to go to. Yeah. So now that you've made mention of that, there is a little thing that is a bit of a bug that you might be able to fix. Mm-hmm. I have a certain interest in a damsel called Abeke. In fact, as I speak, a bride price is ready, in full to be paid for. Hmm? However, you seem to be like a tiny stumbling block. And so I'd like you to do me a favor. You know, I need you to go to Abeke, have a word with her, you know, tell her that you're no longer interested in whatever fantasy both of you are building, you know, that you have moved on and that you need her to move on. Yeah? Mo mọ̀ pé teacher tó lọ́pọlọ ni. And you do the right thing, you know? Make good use of that money.
You need to be lying on a psychiatric bed.
What do you do?
Mr. Man, come here.
Hey, hey, come here, my friend.
Come here.
Come here.
Mr. Man, come.
Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀,
You.
Mr. No, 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 Oga.
ẹ filẹ̀, ẹ filẹ̀.
You won't reject your work.
Let's deal with him.
God will reject you.
This bombastic animal.
Kí ló dé?
Kò lè ra ìgbà lọ́wọ́ yín.
Ẹ̀yin náà pé tánà bá gé ń sìn, nǹkan tá máa fi gé tó bá ti pé bóyá kò wúlò fáwọn náà.
Ẹ̀yin ò lè understand ìyanu gbó. Ọ̀gá.
Onígẹ̀dú. Ọmọ yín sọ pé igi eléyìí pé ẹgbẹ̀rún mẹ́.
Ṣé kìí ṣe pé ó rẹ̀ yín? Ṣé bàbá ẹ̀ ló sọ mí ní onígẹdú?
What's an insult?
Wo, from this moment on, every product here has doubled. Ṣé ti gbọ́?
Yes sir. Ẹ fẹ́ la. Òun ló sọ yẹ o. Yẹ́rọ lẹgbẹ̀rún méjì ń ṣe rí ẹgbẹ̀rún mẹ́rìnlá o.
Ṣé ẹ ti gbà yẹn pé mi náà ni màá bá yín ra igi bíbá?
Ah, ọ̀gá sọ overall ló sọ̀rọ̀ látòkè, overall ló sọ̀rọ̀ látòkè. Bẹ́ẹ̀ gbọ́. You don't have anything to say.
Anyway, leave that one. Ah, let me give you 6,500.
Kò lè ráyè gbà lọ́wọ́ ẹ̀.
Ẹ má ò lè sọ̀rọ̀.
Kò lè ráyè gbà. Dọ́bùlà dọ́bùlà dọ́bùlà.
Kàkẹ́ tí ẹ jáde. Bàgbàlagbà bá ń bọ́mọdé sọ̀rọ̀ àmà gbọ́ ni. Orí ò pé ní. Ṣọba ló gbọ́n tiwa ni. Ṣé ìrì tó rí wa àjọ lórí ẹbí agbolé yín?
Ọ̀gá fìlà.
Fẹ́mi, ṣé ọ̀gá tiwa ni wọ́n bá sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Sẹ́yìn ògbọ́n gbà tọ́gà tí ń sọ̀rọ̀ sí mi ni.
Kò tó sọ̀rọ̀ sí ẹ. Ókè, sọ fún mi, jẹ́ ìbí ẹlẹ́rìí béèrè kan. Who is your father?
Ta ni bàbá ẹ? Who is your father?
Àkàndé Ọláìwọlá.
Ọ̀, mo mọ bàbá ẹ dáadáa. Mo mọ ọ̀rọ̀ wọn.
Ṣé kò ní bàbá tó yí lórí ń tòkò?
You are the woman I choose to love, to hold you tight in my arms, to make you be my wife, baby.
Ọ̀rọ̀ ẹ pọ̀ o.
Àyànfẹ́ mi, ẹni bí ọkàn mi.
Òótọ́ mà ní àmọ̀rẹ́ eégún tí jájì kẹ̀. Ẹ̀yà ìfarílẹ́yìn olórí ẹja kánsùlù rẹ̀.
Ẹ ṣe akánsẹ́lọ̀ rẹ̀. Ìjókòó mi òjò ti ìjókòó bàbá ọkọ ni.
Àwọn bàbá ọkọ àwọn nù.
Ẹ̀yin dà.
Àwa ni Àbí àwa.
Àwọn.
Àwọn ni kíni òun pé èèyàn kan láwọn àìrí èèyàn bá gbé ní mọ́tà àpájá láwẹ̀.
Ó gé lápá àbò gé lẹ́sẹ̀. Ṣé ẹ mọ́mọ́ fún un kò tọ́jú rẹ̀ ní àbí tèwo?
Ẹni téèyàn fọmọ lé lọ́rẹ̀.
Àná mi.
Àwọn.
Bàbá ti ṣerú nǹkan báyìí mọ̀ sọ Yorùbá ńláńlá bá wọn. Ẹ wo ẹjọ́ ẹ ṣe ẹ̀kọ́ tó ṣe àwa rè àwa rè.
Ẹ wo, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù torí ọmọdé láti jókòó. Láti bẹ̀rẹ̀ ni wọ́n ti rò pé mo burú. I am not a wicked man at all, at all. Mo dẹ̀ ti sọ fún un, when you born your own child, you will know what you want for them. Rere o, wọ́n ló mú wa o, wọ́n ló mú wa o. Kó máa dọ̀la, ebi ń pa mí o, ẹ àárín nǹkan jẹ o. Ẹ fún tẹ́ ń jẹ láti bẹ̀rẹ̀ náà ní kẹ́ ẹ máa jẹ lọ o. N ò ní gbọ́ o, n ò sì ní gbà.
Kò lè rí bẹ́ẹ̀ bàbá, ẹ ṣàdúrà fún wọn.
Ẹ dákun, ẹ ṣàdúrà fún
Ilé ọkọ nílé ìyàwó, ẹ ṣàdúrà fún wọn.
Yóò tọ́jú rẹ̀.
Ìbà Ẹlẹ́dùmarè. Tó bá wù wá ní kọ́sẹ́ o.
Yóò ṣe dandan dandan tàìdán.
Sífìlà orí ẹ. Tí àdúrà kan fẹ́ ṣe ni tó sì ń ṣe gbàdúrà fún gbàdúrà tó fi ń kọrin.
Kán gbàdúrà fún wọn.
Ìbà kọ́dá, ìbà ṣẹ̀dá, ìbà ó ṣẹ.
Ìbà àwọn tó nílé ayé.
Àṣẹ.
Ọtí ló wà ń bẹ.
Bẹ́ẹ̀ni.
Kọ́kọ́ wọn kọ́kọ́ orin kọ́kọ́ orin.
Elédùmarè, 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 ìbáyẹ̀ o. Òun tá a wá síbí ìwà ṣe lẹ́yìn mọ̀jà kábàámọ̀ lé lórí o. Kó tùbà kó tùṣẹ́ fún wa o. Ayọ̀ àti ìdùnnú ni ká bá gbẹ̀yìn tá a wá ṣe. Ká mọ́ kábàámọ̀ lé lórí o.
Àṣẹ.
Kọ́dẹ̀dẹ̀ yín ó tura yín lára. Ayọ̀ yín ó kún o. Inú yín ó dùn dọjọ́ alẹ́ o.
You are the woman I choose to love, to hold you tight in my arms, to make you be my wife, baby. Àyànfẹ́ mi, ẹni bí ọkàn mi. Yeah.
Hello?
You are the woman I choose to love, to hold you tight in my arms.
Tani? Dádì mi ẹ, dádì mi. Ah.
Bí kú tí máa ń ṣe nù. Ẹ kú ìrọ́jú ní ọ̀padà gbẹ̀yìn ẹkú ọwọ́ lómi.
Bẹ́ẹ̀ ni.
Àbí ẹ̀rí báyìí kò séèyàn tí ò ní. Elédùn ọmọ fi kú tọ́ yáwọ́ pẹ́ nìkọ̀ọ̀kan wa ni.
Àṣẹ o.
Àmọ́ ikú tí ẹ̀gbọ́n mi kú yìí, ó bá ń lọ́kàn jẹ́ o. Ọmọ ẹni ẹ máa bá ń rọ̀ toró sì kéré.
Àbẹ̀kẹ́, dákun mọ́ kì í mọ́. Ọlọ́run dúró tì ọ́. Mọ́ kì í mọ́ o. Ohun tó dùn mí jù nínú gbogbo ohun tó wà nílẹ̀ yìí, ikú, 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 ó kàlà. Kẹ̀sì rí bíyá bí òṣùpá bíi méjì báyìí. Bàbá oníkòkò, irú ikú wo rèé o?
Kí ló ṣẹlẹ̀?
Ó sì pè mí. Wá o, àjíhùn, wọ́n bùn ọ́ lówó. Kí n tiẹ̀ wá jókòó sẹ́nu ọ̀nà rẹ̀ ń jọ́, kí n gbowó náà kí bàbá tó kú ẹ̀ wá gbà mí báyìí kú ò ṣeré.
Lónà, kí ni ìṣe ọba ìná? Kí ni ikú ṣe ní í ṣe pẹ̀lú owó tó wà lẹ̀?
Àfi kábẹ̀kẹ́ múra gírí.
Gbogbo àwọn tó.
Ẹ kú ọ̀rọ̀ èèyàn o. Abeke, you really need to stop crying. Because you see, no matter how much you cry, Baba Onikoko will not come back. So you really need to get it together. Take care of yourself. Especially because of your loved ones.
Thank you. Thank you.
Teacher, it's public knowledge that you're less of a man. But maybe this once you can step it up. Become a man. If not for yourself, for her. Can you do that? Baba Onikoko was a great man. He was large in whatever way you would want to think of him. He did many great things. Yes, we would have wanted him to live longer for our sake. But I would like us to remember him for the things he did. Left to me, I would say we should usher him into the next life with songs, praises, drums, and not tears.
Ó rí sọ, ó rí sọ.
Kò rí sọ.
Ẹni tó wá yín kì í ṣe pé wá bá a kẹ́dùn
Kò rí sọ. Èmi tó wá ní èmi tí bàbá oníkòkò lòun ó bù lòun.
Wo bí tí n bá fi bí gbọ́ ní ẹnu tí èèyàn wá bá a kẹ́dùn òun sọ̀rọ̀.
Ẹ rí bí ṣe ń ṣe.
Don't tell me that you're still on this matter. I'm your wife, Yele. No family member can come between us. Eh? Even death cannot separate us. Eh?
You are not the one I'm worried about. It's my dad. It's been ridiculed and tortured because of me.
Yele, you cannot be taking this seriously.
But my dad will.
Ọjọ́ ìrìn mọ̀ọ́kú ló kó wa. Gbogbo arúgbó dàbí ìyàwó wọn ń ṣe yànṣáyànṣá. Ǹjọ́ ìrìn kú èèyàn mẹ́fà àbí kẹ́rẹ́ o. Jókòó báyìí.
Bọ̀dá Àyìndé, kí ni ẹ̀ṣẹ̀ mi gangan sí yín? Kí ni mo ṣe fún yín gangan?
Àbẹ̀kẹ́, ọlá alálà ni. Bọ́ọ̀ bá lá alálà kì í sòótọ́ o. Bí gbogbo èèyàn bá tiẹ̀ wá ń ṣẹ̀ mí, kí ló ṣe fún mi tí èé ṣẹ̀ mí? Ò ṣẹ̀ mí rárá o.
Mi ò ṣẹ̀ yín. If I did not offend you, then why? Tẹ̀ ṣe ń sọ wípé kí ọkọ mi àti bàbá ẹ̀ kí wọ́n wá join ẹ̀sìn wa, kí ló dé? Wọ́n pe ìjókòó ẹbí. Ẹ̀yin ló ń sọ bẹ́ẹ̀ pé pẹ́pẹ́ sí o, ọkọ mi o, kó change religion ẹ o, kó wá ṣe Christianity, kó òun máa jẹ́ Peter o, kí bàbá ẹ̀ kó máa jẹ́ Paul. Ẹ dẹ̀ mọ̀ Ẹ mọrú ẹ̀sìn tí ìdílé wọn ń ṣe tí ó bá jẹ́ pé ẹ fẹ́ dá wàhálà lẹ̀ ni. Kí ni mo ṣe fún yín gangan?
Ṣé bó wà ń bẹ̀ where you not there? Àwọn ẹbí ló sọ pé kí ọkọ rẹ̀ ó gba Jésù àti ìwé mímọ́. Kì í ṣèmi o. Tó bá wá jẹ́ pé a fẹ́ yí ọ̀rọ̀ ẹbí padà, ṣé ká tún yí ọ̀rọ̀ Elédùà padà ni? Kọ́kọ́ rẹ̀ ó gba Jésù, bó bá jẹ́ pọ́n fẹ́ fẹ́ yàwó, kí bàbá rẹ̀ náà sì yí padà. Kí ló burú ń bẹ̀? Àìfẹ́ mọ ọlọ́mọ òun làìsọ̀rọ̀ olóró tèmi nù.
Bọ̀dá Àyìndé, of all the important things you could say in that family meeting, it was a troublesome topic you picked. Ọjọ́ wo ni ẹ̀yin fúnra ara yín gan lọ church gbẹ̀yìn? Ẹ dẹ̀ mọ̀ pé tẹ bá sọ irú nǹkan tẹ sọ yẹn in the presence of all those other people in the family meeting, you know that they will want to support you. Ẹ kàn fẹ́ dá wàhálà lẹ̀ fún mi ni. Ọjọ́ ò lẹ lọ church gbẹ̀yìn? Ẹ tó jẹ́ pé táwọn onífá bá ń dáfá, ẹ máa wà ń bẹ̀. Táwọn eléégún bá ń gbégún, ẹ wà ń bẹ̀. Báwọn onímùsùlùmí ṣe tiwọn, ẹ wà ń bẹ̀. Bọ́n gbòòrò gan, ẹ lè bọ́ta lóru. Nígbà wo ni ẹ bẹ̀rẹ̀ sí ń lọ church débi pé wọ́n á ní kí àwọn èèyàn kan kan wá change religion sí Christianity?
Abẹ́kẹ́, lọ sọ fún Fáyẹmí ọkọ rẹ̀ lẹ́mi ní kò tí ì níyàwó, kó wá sọ fún pé òwe àti tòjébo ló sà lọ́wọ́ òkú bá bẹ́ẹ̀ni tí ó bọ̀ tí ń pa ọ́n. Lọ sọ fún ní mo lówe òun ò rí bẹ́ẹ̀ mọ́ òun òjì ọwọ́ olóòṣà tí ò bá ṣe é bọ́, ọwọ́ olóòṣà ṣe é gé. Kò fẹ́yàwó, ò fẹ́.
Bọ̀dá Àyìndé, Ẹ ṣẹ̀ṣẹ̀ jẹ́ kí n mọ̀ ní pé nǹkan míì wà ń bẹ̀.
Mo dáhùn. I don't care.
If there is nothing else there, why are you this angry? Ẹ ṣe sọ nǹkan tó ń dùn yín fún mi ni. Èmi náà ń wò ó. I was wondering that there has to be another reason why you are so angry with my husband. Nǹkan tó máa ń dùn yín inú yín gangan ò ní kẹsàn.
I don't care. If you have another thing, I don't care.
Ẹ̀yin ò don't care for that.
Bẹ́ẹ̀ni.
Ẹ don't care for that.
I don't care.
Kí lè tèmi dàrú, ẹ don't care for that. Kínú mi má dùn gan, ẹ don't care for that. Ẹ mọ̀ pé mi gan ò ní gbà fún yín. Bọ̀dá Àyìndé, mi ní gbà fún yín o. Ẹ wò, ṣe rí mi, ṣé mò ń sunkún lọ ni? Ẹ̀rín ni mò ń bá lọ. Ẹ̀yin ò don't care for that, Bọ̀dá Àyìndé. Ó dáa. Ṣe rí mi bí mo ṣe ń lọ, ṣe rí pé inú mi ń dùn lọ ni.
Ó dùn á ló fi rẹ́rìn-ín.
Mi ò ní gbà.
Ó dùn á ló fi rẹ́rìn-ín.
Ó dáa.
Kò fẹ́ yàwó. Bàbá tíṣà.
Àyìndé.
Ẹ ṣeun. Ẹ dákun, àwọn ẹbí ló rán mi sí yín o. Wíwá tí mo wá ìkókókó làárán fàdítì ni mo fẹ́ kẹ́ ẹ gbọ́, mo wá rán fàdítì fún yín. Wọ́n ní àwa o, a lè fọmọ wa fún alágbèrè o, torí àti kọ́kọ́ ṣe mistake, bàbá blunder la ṣe, àmú ọmọ àfà fún ọmọ yín. Nígbà àfọmọ ńgbà tá àtìrẹ́yìn bàbá ọmọ gan, mo rò pé ṣèṣe pé à ń sin nǹkan ṣe báyìí, àṣàṣe tiwa fọlọ́run àfọmọfọmọ yín. Lẹ́yìn ìgbà náà gbogbo tún ti ń pa yín náà ṣàgbọ́.
Àwa wá ti gbọmọ wa padà báyìí. Wọ́n ní gbogbo nǹkan ìyàwó tẹ́ ẹ kó wá, ẹ ṣírò rẹ̀. A fẹ́ dá a padà fún yín, àfọmọ fún yín mọ́. Torí tó bá di lọ́la, ọmọ ilé rò pé wọ́n á fẹ́ ìyàwó mi kọ́ lọ fọmọ tiwa májèlé jẹ, kọ́mọ ó kú dànù, ẹnu ẹni ta ni ká jẹ́. Àwa ń bẹ̀ náà nǹkan kẹ́sẹ́kẹ́sẹ́ báyìí ló kó wá. Iye tó bá jẹ́ kó sọ, a fẹ́ dá a padà, á dá a padà nílọ́po ìlọ́po ni. Ẹ sọ iye tó bá jẹ́ báyìí. Hùn lẹ kó wá. I don't care for that. Ìdílé onígbàgbọ́ làwa ti wá. Kò sí rọrùn kí ìdílé onígbàgbọ́ mọ́ bá ìdílé ẹlẹ́bọ ṣe. Bó ń bu kò jọra wọn, òkùnkùn àtìmọ́lẹ̀ ò lè ṣe papọ̀. Ẹ̀yin ní kẹ́ ẹ mọ́mọ́ yín sọ́dọ̀ Ọlọ́run ó jẹ́ ẹ sọdún fá yọ̀rọ̀ mọ́ fá tí ọ̀fẹ́ kọ́ fọmọ onígbàgbọ́ lẹ̀ o, kó fi lọ́rùn lẹ́kọ̀ọ́ dákun. Ṣé ẹ gbọ́? Ẹ wá bá a kìlọ̀ fún. Kò gbọ́dọ̀ dádúgbò tí a mọ̀ o. Kọ́mọ̀dé ọ̀dọ̀ wa mọ́ rárá rárá o. Àwọn olóògùn o, àmọ́ tó bá fi tún wá títún yọ ọmọ lẹ́nu, ń bẹ Ọlọ́run sí o, ń bẹ Ọlọ́run sí o, kò sí tí ń tọ́lọ́run ò lè ṣe fún. Kò jù bẹ́ẹ̀ lọ. Ìtẹ́mi wá wí ni mo wá wí o. Ẹ sọ iye tẹ́ ẹ ná. Kò ṣeé sí, kò sí wàhálà.
Olódùmarè, ìwọ lálágbẹ̀dẹ tí ń rọ ọkọ́ tí ń rọ àdá, ó mọ̀ sí ọkùnrin rọ o. Bá a bá sì tún pè láyìndé ń sìn, yóò pè ká mọ́ pè òun lórúkọ tó wuyì mọ́. Olódùmarè ló ṣí ọ̀dá báyìí.
Yọkọlú yọkọlú kọ̀ wá tán bí ìyàwó gbọ́kọ̀ sánlẹ̀ ọkọ yọ̀ọ́ké, orí mi ló mú wọn, ẹ̀dá mi ló mú wọn, ọmọ tí ọ̀bẹ ẹ̀rù àgbà ó ń orí bí ajá, orí mi ló mú wọn. Ẹ̀yin ọmọ ìdá, ẹ yára, ẹ yára, ẹ yára, ẹ yára, ẹ dákun.
Bàbá Àlàdé.
Ẹ kú ní sọjàrà, èwo ló tún kù mẹ́?
Bàbá Àlàdé.
Báàgì mi tí mo máa ń gbé kọ́ ògiri kọ́ bá ń gbé yẹn náà.
Ẹ bá gbé báàgì rẹ̀, ẹ gbé báàgì rẹ̀ tí máa gbé kógiri.
Dádì Àlàdé. Nǹkan tẹ́ ń ṣe yìí ò dáa. Ẹ mú owó ara yín, ẹ á fi kó ẹrù ọmọ yín padà lọ sílé. Ẹ fẹ́ kó lọ dalé mọ́ṣú ni kó bójú mu nílẹ̀ káàárọ̀ ojíire.
I don't care for that. So rérò rẹ báyìí nísìn. So rérò ẹ, ìwo tá à ń wà parò bíi ká ẹ dálá, orí ẹyẹ ò ní pẹyẹ. Ṣé bí wọ́n fẹ́ kọ́ lọ dálé mọ́ṣú ni? Èrò rẹ ọjọ́. Bó ti wà yìí, ó níbi tí ń lọ. Ṣé bí ó ti sú wọ ni? Bí ọba sú ọ, ọ̀sán ní gbẹ́lòmíì wálé. Ọlọ́run ọjọ́, Ọlọ́run ọjọ́ yín, Ọlọ́run ọjọ́ ìwọ.
Abẹ́kẹ́, you should know me better.
Ó ti ṣe tiẹ̀, Ọlọ́run ṣe tiẹ̀. Èmi sọ fún òun ni ò gbọ́. Mo ní bó o ti wà yìí, alákàtàǹpò rẹ, ó rò bọ́bọ̀ ọlọ́gbọ́n nù ni, tínú ọ̀bọ rẹ lọ́bọ̀ ó ṣe. Ọmọ aláàdọ́ta sì ni bí wọ́n wí lógún, bí wọ́n fọ̀ lọ́gbọ̀n, èyí tí ń bẹnu ẹ̀ náà ló ń ṣe. Ọ̀wá lè bá yé ọmọ tèmi jẹ́. Ẹgbẹ́ kínní yìí wá.
Ṣé ẹ̀yin wà ní tíṣà kò ń wò báwọn?
Ẹ jẹ́ kọjú mọ́ ohun tí ẹ̀ ń ṣe.
Ẹ má bínú.
Mojoyin, how have I offended you? What did I do to you to deserve what you did to me? You turned a happy home into that of sorrow and hatred. What have I done to deserve this?
Fáyẹlé, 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 please. Fáyẹlé, please. Please listen to me. Fáyẹlé, you honestly cannot deny the fact that I'm in love with you.
Gbogbo àwọn tí a jọ ń ṣiṣẹ́ pọ̀ ló mọ̀ pé mo nífẹ̀ẹ́. Daddy ẹ̀ gan mọ̀ sí. Listen, Fayele, this is not crush. This is not obsession. I know the difference between love and those. I love you so much. Fayele, ìgbà tó kó òbí dání tó dá, ó ní mo ṣe wò pé kí n kúkú dà fúnra mi.
Yeah. Àná mi, màá jọ yín lójú, màá fowó bá ayé yín jẹ́.
I don't care for that. Gbogbo ohun tó bá wù yín, ẹ fowó ṣe láyé mi.
Correct.
Ṣùgbọ́n I will happy tẹ́ bá lè fi owó táyé mi ṣe. Ṣíà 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 ṣíà. Kò ní dáa fẹ́ni tí ò ní dáa fún. From January to December.
Mr. Fayele, what happened? The time has gone. Everybody have gone. It's getting late. Why do you look so worried?
You know,
Problem share is problem solved.
I'll see you tomorrow.
Talk to me.
What can I do for you?
Abeke, the snail cannot claim not to know what its shell does. You should know what I can or cannot do.
I should know what you can, what you cannot do. Ìwọ, ìwọ, are you still here?
Abeke, I was on my way to the timber sellers meeting and I thought to get you a little gift.
Let me.
I wasn't talking to you.
Not for you. Uh-oh.
I was talking to the beautiful Abeke.
Thank you.
You're welcome.
Do you want me to check on you on my way back from the meeting?
Yes.
Those who refuse to be happy for good people will never reap the goodness of the earth.
Like, I know the person.
When you're tired, you would leave.
Okay.
See, mommy, me and you. You, very soon, you will get your life. You will get your life.
Go. Ah.
Kí ni? Kí ló ń ṣe àmú ẹ̀bà? Màmá nù. See mama. I see mama, I run away.
Do you want to go with him or can I go? Because ó yẹ kó máa bá Adéròjú lọ ni. Àbí ó lọ?
I just want us to find out the truth about this
Wo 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 wo.
Abeke, you know I'm not fond of Fayele. You and I know him well enough. I don't want you to start seeing Fayele as the devil and that Aderoju as the angel. Please. Please. I'm serious.
What does this guy want again? What does he want? Oh, it's you. I thought you were going for your association meeting.
That was what I said, but I lied. Thing is, I came to see you, but I didn't want to disturb you and your ex, Abeke. As I was saying, Abeke, I heard you've stopped going to work. You need to pull yourself together. You don't want to mess up every good thing you've achieved just because of one idiot.
Èṣù onílé.
Ó tọ́ ni o. Èṣù onílé. Otherwise, it won't be roaming the streets and disturbing peaceful people.
Alákọ̀rí àkàdá ń ṣe ló rojú kọ́ínkọ́ín. Abeke, you know I'm not fond of Fayele. You and I know him well enough. I don't want you to start seeing Fayele as the devil and that Aderoju as the angel. Please. Please. I'm serious.
Fáyẹlé. Fáyẹlé, jọ̀ọ́ má bínú sí mi. Mo mọ̀ pé ìwà tí mo wù, mo wà bí ẹni tó rí ọ̀pẹ. But I didn't want to do it. But I don't know what came over me. Please, Fáyẹlé, please, I beg you.
Tí ẹ dá ó dá bẹ́ẹ̀ ṣe ẹ dúró bẹ́ẹ̀ ṣe, má gbé ọwọ́ yẹn kúrò. Oníkúrú náà yẹn, ẹ ti wá fi Yorùbá, ẹ ti fi ṣe fáàrí. You're no longer hiding it again. Hmm?
Abeke,
Tí n bá gbọ́ orúkọ mi yẹn lẹ́nu ẹlẹ́ǹkan sí, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Because I have been silent. I know what I can do to the two of you that will be so terrible.
But both of you,
none of you is worth my time. Fáyẹlé. Fáyẹlé. Bá má jẹ́ ìwọ.
Please, no, what? I just came to.
Bàbá, kí ló dé?
Nǹkan ti fẹ́ ṣẹlẹ̀ o.
Bí kí ni?
Ọmọ wèrè tá a lò fún Fáyẹlé, ó ti fẹ́ ká o. He is ready to reveal all the secret.
Wait, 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 wait. That cannot happen. That must not happen. Okay, kí la fẹ́ ṣe sí?
Bá a ṣe ṣàkó ẹran tí òfin ní ìdàbò mọ́ wa lọ́wọ́, bẹ́rù bá kòkè tọkọlẹ̀, ó níbi wọ́n máa ń gbé sí o. Ẹni tó bá ní àní jẹun yó, èèyàn gbà lọ́wọ́ mú ni. Ó ti wà ń sìn tá a bá lè kú lù yìí, kò sí tọ́lọ́ ní ó burú mẹ́wàá.
Olúwa mi, my lord.
That girl in your custody. I need you to do a clean job for me.
You mean the girl wey we kidnap for you?
No. The one you kidnapped for my dead father. Should have just gone into the streets to make an announcement.
I'm sorry, sir. Sorry, sir.
I need you to do a clean and quick job. Ẹnìkan kò gbọ́dọ̀ rí òkú ẹ o.
Ah! Wọn lè rókù ẹ̀ kí sóun wọn kọ́kọ́ pa àṣẹ̀ṣẹ̀ máa pa yẹn. Ẹ mọ èèyàn tá a ti pa tí wọn ò rókù ẹ̀ ni. Kódà bẹ́ẹ̀ ní pa gbogbo ilé wọn gan, wọn lè rókù ẹ̀. Don't worry, by tomorrow you go hear wọn. Ọlọ́run ti bá wa pa.
That party that we went to yesterday.
Ah, I actually enjoyed myself.
Ah. Is he sleeping?
Brother Yele.
Let's check him.
Brother Yele. Brother Yele. Brother Yele.
Ah. He's not breathing again. I think he's dead.
Hey. Ah. Àǹtí Àbẹ̀kẹ́. Ẹ gbà mí o! Àǹtí Àbẹ̀kẹ́ gbà wá.
Motola, this Aderoju's case is giving me serious concern. He was here last night. Aderoju wants to marry me. Motola, kí ló ń pa ẹ́ lẹ́rìn now? This is not funny.
It's funny. Of course it's funny. Imagine an animal wanting to marry a human. What a joke!
Look, I think Aderoju has changed.
It's a lie! Irọ́ ńlá ló ń jẹ́ bẹ́ẹ̀. There is nothing you do to pepper that can change its nature. Abeke, don't be deceived by Aderoju's pretense. I'm warning you. I hope you are not considering marrying him.
Motola, eh?
Mo dáhùn.
Àǹtí Àbẹ̀kẹ́, Àǹtí Àbẹ̀kẹ́.
Yes?
Auntie Abeke. Auntie Abeke. Hey, is brother Yele?
Yele? What about Yele? What about Yele?
He is dead. No, sorry. I mean, I don't know. We've taken him to the hospital.
Hospital, hospital.
Yes, they've taken him to the hospital.
Which hospital? Which hospital?
I don't know.
Wait, but you said
There's blood all everywhere. There's blood all over him.
Blood, Momotola. Mo ń bọ̀. Mo ń bọ̀, mo ń bọ̀.
You will get better, don't worry. It's going to be fine. Okay? I'll come back soon.
This life is just terrible. Completely terrible. Hey, see husband is in between life and death. Meanwhile, the wife. Ah, Auntie Abeke. Auntie Abeke is dead.
Nurse Bólú, ó rà ládé ẹ̀ tó fọrùn lọ́lẹ̀ síbẹ̀. Kẹ̀kẹ́ yìí ni wọ́n máa gùn kẹ̀kẹ́ káàkiri.
Wọn ò ní nǹkan méjì.
Káàkiri. Kí ló dé?
Ta ló mọ̀ nígbà tó fọrùn kọ́lẹ̀ ń ṣe wọ́n.
Ó lágbára o. Káwọn ọ̀rọ̀ náà ẹsẹ̀ kan gbé wa wá síbà, káwọn àdẹ tọ́jú wọn ká gbówó.
Ló bá tán.
Àbẹ̀kẹ́, wọ́n lórí ọ̀kẹ́rẹ́ koko láwo bá wí fọ́mọ ẹni à gbọ́. Tó bá jẹ́ pé wọ́n gbọ́ ohun tèmi ń sọ fún ọ ni àti ntẹ́gbọ́n mi tó jẹ́ bàbá rẹ̀ ń sọ fún ọ, ọ̀rọ̀ ò ní rí báyìí. Kí ni ká ti pèlè yìí nísìn? Ìsáni rí gbólẹ̀ kí ni kò torí bọ̀.
Má worry. Ṣé wọn pé mò ń kánjú ni? Ibi tí mo ti ń sáré, tí mo ń kánjú pé kí n sáré máa bọ̀ bí yẹn ni.
Kí lọ kánjú fún ńgbà tó kánjú wáyé?
Ẹ wo, ah bàbá, ẹ wo, ẹ sọ fún àwọn èèyàn yín o, kán dákẹ́ ìsọkúsọ tó ń sọ, nǹkan tójú wọn ò tó wọ́n ń sọ kiri.
Àwọn wo ni wọ́n jẹun yóò tí wọ́n tún wí ìwìkú yìí káàkiri?
Bàbá, ìkan nínú àwọn obìnrin tó tẹ̀lé yín wá ló lọ sọ fún Mr. Fáyẹlé wípé ìyàwó wọn ní accident, ó sì ti ṣaláìsí.
Nǹkan ṣe ni o, àwọn ọ̀randíran rẹ̀ ní ó ṣàlàyé. Ta ló sọ fún un pé Fáyẹlé níyàwó? Ẹ wò dókítà, attend to my son and treat him well. And daughter, sorry daughter.
Dókítà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ Fáyẹlé wá ń kọ́?
Ó ti discharge ara ẹ̀, ó sì ti lọ sílé. Ẹ tètè rán yàn lọ nísìn kán lọ ṣètọ́jú rẹ̀.
Fáyẹlé discharge ara ẹ̀. Lọ síbo?
Ilé.
Ah.
Sùn tiẹ̀, sùn tiẹ̀, sùn tiẹ̀, sùn sẹ́.
Yẹlé o, Ìfáyẹlé o, Ìfáyẹlé o, mọ̀jì sí ògbọ́dọ̀ tójú òbí ọ̀run alákejì rí ẹ wọ òrìṣà. Ooo! Ooo! Ah! Ìfáyẹlé, kàkà káwó sunkún awo àti sun yẹrẹ. Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbọ́. Àwí ìbò àfọgbà ní mú ní tìka àkárè bọ́nú orí ọ̀kẹ́rẹ́ kòkó láwo bá wí fún ọmọ ẹni a gbọ́. Ah! Ìfáyẹlé ọmọ mi, Ìfáyẹlé o, Ìfáyẹlé lọ. Ah! Ìfáyẹlé, Ìfáyẹlé o, ọjọ́ ọjọ́ kan là á jóyin, àsìkò kan là á jàdù, ìgbà kan ń bọ̀ tá a sùn tá a ní jí tí yóò dulẹ̀ lẹ́yìn asùsù jẹ tí wọ́n pè lámọyín ọmọ lámọyín lọ.
Fáyẹlé! Fáyẹlé!
Ìfáyẹlé, Ìfáyẹlé mi o, kàkà káwọ́ sunkún awo á sì sun yẹ̀rẹ̀. Ìfáyẹlé, bó o bá délé kó o kílé, bó o dọ́nà kó o ṣọ̀nà. Oh! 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 Ìfáyẹlé, dúró mọ́dèmí, èèyàn bíi lólú ọmọ àgbà tí yàrùn ọ̀tẹ̀. Ìfáyẹlé lọ. Ó lọ, Ìfáyẹlé lọ. Ìfáyẹlé mi, ọmọ igúnnugún orí àkó, àkàlàmọ̀gbò lọ́rùn ọ̀ṣẹ̀, tẹ̀ǹtẹ̀rẹ́ nìkan ló balẹ̀ níran bàbá yín tí ń jẹ̀ fún akọni. Ó lọ sọ́run àrèmọ́bọ̀, àmọ́ kàkà káwó sunkún àwọ̀ àsùnyẹ̀rẹ̀.
For you. I love you. I will never see you again, again, again. I will never see you again. I love you. I love you. I love you. Àbẹ̀kẹ́ mi o.
The runaway returns. Kí ló ń ṣe nínú ilé mi?
I will never see you.
Abike, please, I need you to listen to me. I did not run away. I swear, I did not run away. Adéròjú àti Bọ̀dá Àyìndé ló ní pé kán kidnap me. Wọ́n ní kán lọ pa mí. Listen, truthfully, mo wish àti fẹ́ Yẹlé, but àwọn people yìí ló tì mí sí, and I swear to God, Yele knows nothing about this. Abeke, please, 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 Abeke, I beg you in the name of God, forgive me. Please, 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 Abeke, I beg you, please.
Please forgive me. Ah!
Forgive me. Please forgive me. Please. Please. Please forgive me. I beg you.
For my little child, I've got my eyes on you. That my dream will come true. You're gonna be my wife. It's been a long while. I've been looking for you though. Sometimes I used to really wonder why I love it this much. I will love you, love you, love you, love you more and more. Within the course of a very little time, baby. Love you no be small. Ìyàwó mi, Àṣàkẹ́ mi ni o. Oh, oh, I just wanna be with you, yeah. To be my woman, daddy, baby, yeah. Jábẹ̀rẹ̀ sí ń jójó, jábẹ̀rẹ̀ sí ní jójó. From my heart, girl, I give you my soul, my body, baby. Àṣàkẹ́ aya mi,